Okay, I think you're the neatest person, like, among the crew. So congratulations.
Thank you. Ah. Mo dúpẹ́ lọ́wọ́ ọba Ọlọ́run. Mo dúpẹ́ fún èèyàn tó sọ pé kí ọjọ́ èmi ṣe é ṣe, ọba tó dá ọgbọ́n wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi àti àwọn ìyá mi, àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Inú mi dùn gan. Nǹkan tó ń ṣe nǹkan òwú mi. Wọ́n máa pè mí màá gbà máa jiyàn. Torí pé ilé ìbá mi ní ṣé lábo ní kí n pè ní oró jọ mí lójú ẹ̀, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan-an.
Ẹ jẹ́ ṣe náà ní kí n máa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Aláwọ̀ fún àǹfààní tó fún mi láti wà nígbà ilé mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo mẹ́mbà ẹgbẹ́ yìí. In fact, I don't know what to say because this is my first official award. I've never received such thing. I was I'm highly grateful. Gbogbo ẹni tí a ti jọ ṣe pọ̀, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn pé I'm with family. Thank you so much. May God continue to bless you all. Thank you so much.
Mọ̀súrù Akínwádé, ah, wọ́n ń bù lóòótọ́, ọ̀pá fọ́n bù lẹ́wọ̀n wọ́n ń bù kú oríire gbà ẹ bá ń fún látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní gbé ìwé ìkúlé ẹ lọ́wọ́, ò ní gbàwé àrùn.
Àtàwọn kan ra wa.
Orúkọ onítọ̀hún, ó tún wá jẹ́ ọmọ ìlú Yínká Quadri. Ẹ máa fọpọlọ gbé o. Ó kọ́ṣẹ́ ní under Yínká Quadri, ó gba certificate ní under Yínká Quadri. Pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ tí ó lò náà ló fi bá wa lò fún bí odidi ọdún 4 tó fi kọ́ṣẹ́ lọ́dún fa. Mi ò sọ̀rọ̀ ẹni méjì ju Búkì Bíọ́lá lọ, ẹ bá mi fún látẹ̀wọ́.
Búkì Bíọ́lá.
Mo fi tọ̀wọ̀ tọ̀wọ̀ dárúkọ yèyé wa, yèyé Ọ̀ṣun. Ẹ jẹ́ wá bá wa, ẹ wá bá mi present ẹ̀.
Ó yá yẹn.
Ẹni ńlá ní í ṣe ńlá.
Wọ́n wo iṣẹ́ tẹ́ ṣe lọ́ fún yín ní certificate àbí lọ́ fún yín ní award. Ẹ nígbà award lọ́gbà ẹ̀wọ̀n, ẹ nígbà ní ẹjọ́ o. Ọpọlọ tẹ́ fi ṣe tẹ́ fi gbà award kò ní kú síbẹ̀, a máa tẹ̀síwájú.
Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Yínká Quadri, àwọn ni mentor mi. Dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Òkìkí náà. Bí ọ̀rọ̀ bá rú mi lójú, bá bókì mi ti sọ̀rọ̀ fún níjẹta pé Òkìkí, mi ò bá báyọ̀ kankan sọ̀rọ̀ mo yẹn kọ́ ṣẹ̀ mi, mi ò fẹ́ bá sọ̀rọ̀ mọ́. Ó ní wọ́n kì í ṣe ilé ayé bẹ́ẹ̀ pé mo ṣe máa gún ọ̀nà nílé èèyàn ó fìjà túká. Mo dúpẹ́ fún award tó fún mi yìí, ẹ ṣé gidigidi gan ni.
Kò sí ẹni méjì tí à ń pè bí kì í ṣe dọ́tà mi. Ọmọ gidi tó ní tẹríba tó tún wá nílé rẹ̀. Ẹni tí mò ń dárúkọ ni Bímbọ́ Afọláyan.
Thank you.
Bàbá Balógun ẹjọ́.
Ẹ wá.
For real.
Are you for real?
Bàbá.
Ọkọ oríire náà.
Say something.
Good evening, everyone. I'm going to say thank you to Almighty God for this, and I'm going to thank my darling husband for this. I wasn't expecting this. God knows that I'm shocked, but thank you very much, baby. God bless you.
Thank you.
Everybody that is here, God bless you. I really appreciate it. To my wonderful crew, OAC crew, God bless you guys. I'm actually short of words, but God bless you. I really appreciate it.
Solomon Ogunlade.
Pastor.
Òkìkí Afọláyan English.
Mo present ẹni the most loyal actor. Ní agbára Ọlọ́run, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tọ́lọ́run fún ẹ náà ló máa máa fún ẹ. O ò ní jọra ẹ lójú, Ọlọ́run dẹ̀ ní gbé ìgbéraga wọ̀ ẹ́, o ò ní daṣọ àgbà mọ́lẹ̀. Lágbára Ọlọ́run, wọn náà dàgbà, wàá dẹ̀ ju àgbà lọ. In Jesus' name I pray.
Hey. Seriously, mo are short of words, honestly, because I was not expecting this. But nevertheless, màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin daddy mi. Thank you, sir, for the award and fún ọ̀rọ̀ tẹ́ sọ, mo really appreciate. And to every members of Okiki Afolayan Groups, this is for you. Mo really appreciate everybody.
Hello.
Thank you so much.
Èèyàn méjì náà ló gbà, but èèyàn kan la máa fún àwọn méjèèjì. Kàwá sọ reason tó fi afẹ́ fún láwọ́ọ̀dù ká sọ fún yín. Ìjọ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe production pé ó pe team wa fún film. Bó ti bẹ̀rẹ̀ pé ó produce lọ́dọ̀ wa, ó ti wọ tí bá tí mẹ́ta ti lè rárá, 5 years ago ló ti produce lọ́dọ̀ wa. Òun wá ní the only person tó ní option láti lọ produce ní any other tíyan. In fact, oh, each production máa jà, a máa jà ní sáà ni.
Ẹ máa jà ṣá.
A máa jà sáà ni.
Mo ti bá yín parí láì mọye ìgbà.
Ó ti wá ṣe fíìmù títí tí a rí tó ẹ̀mẹ́wàá síbẹ̀, kò fi wálẹ̀. Àwa team yóò rò pé ìgbà lẹ́yìn Eagles béèrè ní àtúwájọ ṣe náà.
Kò lè fi yín lẹ̀ yín lọ.
Ẹ má jẹ́ sọ̀rọ̀ ẹ̀ jù, ẹ kí bàbá mi pé ẹni tó gba àwọn òde lè most loyal producer.
Ní orúkọ Ọlọ́run Ọba, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Abọ́láńlé Abdulsalam kí iná ijó kó máa bọ̀ wá bá wa present award producer. Ọlọ́run dẹ̀ máa ń ṣe, ó máa ń fi wá síbẹ̀, tàbá ń sá, tàbá ń lè yanjú ẹ̀, ó dẹ̀ máa ń yanjú iná ijó.
Abọ́láńlé, ṣé nǹkan máa sọ fún mi pé àwọn mùsùlùmí máa ń kọrin kan, wọ́n ní bó o ti ń ṣe bẹ́ẹ̀ ni o máa ṣe, bí o ti ń ṣe bẹ́ẹ̀ ni o máa ṣe, má yíwọ́ ẹ padà. Ṣùgbọ́n èyí tó ṣe tó ń bí ẹ̀yìn, Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́. Àìní produce kò ní jẹ́ tiẹ̀ o. Àwọn òkìkí ṣẹ̀jẹ̀ mi.
Good day, everyone. I'm highly overwhelmed because I'm not expecting this. But all the same, I want to thank my crew members, the organizers of this award, that thank you so much. I appreciate it and I do not take it for granted. Thank you.
A pè ní best crew, overall crew pátápátá pátápátá, best crew láàrin gbogbo wa. Ká má wulẹ̀ kọ́ra wa, amọ́ra wa. Ẹ wọ́n gbogbo ẹ máa ní pé gbogbo àwọn máa ní pé lójó nínú lẹ́yìn bá gbà wọ́n dùn táwọn fẹ́ mi ní táwọn káàdé káàdé ní bẹ́ẹ̀ jẹ́ pé àbólórí burúkú káàdé àbólóṣì káàdé tó pọ̀ jù tó mi ní.
Wọ́n bá dẹ̀ fún kìkì àkọlá yẹn.
Wíìrè ní kí ni pàṣẹ tó mi.
Ìjọ wo lè léyìí bẹ̀rẹ̀?
Gbogbo ala máa ń go against àwọn ọ̀dọ́ yóò ní èyí ò ní ní pé ká má sọ láàrin ara tiwa àtàwọn fi ẹ̀kọ́ sí, ká má sọ ẹni tó dájú nínú wa. Reason tó fi jẹ́ best lélẹ̀, ó má tètè dé wà, very very punctual, ó má tètè dé no matter what. Òun lójú iṣẹ́ lájẹ́ yìí kó tó jà. Ẹ ti mú, ẹ ti sún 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 sún, ẹ sún kògiri, ẹ ti fọ́ ògiri gan kó tó lè jà. Kò wá sí nǹkan láyé ìkànnì ọmọ àti parí fíìmù, kò sówó ńlẹ̀ o, kò ní complain, kò ní bínú. Gbogbo nǹkan ló máa ń ba lára mu. Then ó tún wá ní ẹran ọ̀fẹ́ lára. Ẹ má jẹ́ ìròyìn jìnnà o, ẹ kí bàbá present yẹ ká lè má bá eré àyàn wa lọ. Thank you.
Kí n tó dárúkọ ọmọ náà, mo fi ti ọ̀wọ̀tọ̀wọ̀, mo fẹ́ fi gbé bàbá wa, àná wa, mo fẹ́ fi gbé wọn dìde, Mr. Ogunowo. Ẹ jọ̀ọ́, kí a bá mi present award. Ẹ jẹ́ bá mi fún wọn ní àtẹ́wọ́. Àtó bẹ́ẹ̀ o, àwọn ni bàbá wa.
Bàbá Ògúnlọ́wọ̀, ó yá, ó yá bàbá.
Kọ́kàn wa bá wa present award yìí. Orúkọ ẹni náà ni K Ṣé mo pè é?
You cannot win them.
Ní báyìí, bí bàbá wa ṣe ń dìde, kí Yàyà Ṣóbáyọ̀ kó máa bọ̀.
Mr. Jaja Ṣọ́bàyọ̀.
Yàyà Ṣóbáyọ̀.
Ẹ máa pàdé Overall crew wa nìyẹn bẹ́ẹ̀.
Yàyà Ṣóbáyọ̀. Yàyà Ṣóbáyọ̀.
Best crew wa nìyẹn.
Òun ni ẹni náà, òun ni ẹni.
Bí gbogbo Eagles jáde ká ya fọ́tò pẹ̀lú ẹjọ́ tó lọ. Gbogbo Eagles pátápátá ẹjọ́.
Ẹ̀yà ẹ̀kọ́ ọdún ẹ̀kú yẹ dùn èmi á ṣe tó pọ̀ ń bẹ̀. Bọ́ọ̀rọ̀ yìí lọ́tún lọ́sì ẹni tó bá ṣe dáadáa lọ́nà máa ló ṣe. Dáadáa tó ń ṣe náà náà ló máa ṣe. Tó bá ti ṣe wà lọ́nà gbogbo òtúnṣe ọdún ilé ìwà àtúnṣe mí o oṣù máa rí kù. Àpìtẹ́ǹdì fún eléyìí náà. Báwọn tó ṣíwájú ṣe tí wọ́n níyì bẹ́ẹ̀ wọ́n náà wà níyì tiẹ̀ jẹ́ni.
Thank you. Ẹ bá mi fún ọ láti wá. Ẹ̀yin ẹ ti bá wọ́ọ̀dù ilẹ̀. Ẹ lọ bá wọ́ọ̀dù ilẹ̀.
Ẹ bá ń tọ́jú ẹ̀. Òkìkí ọba Fọláyọ̀ o, òkìkí ọba Fọláyọ̀. Ẹni bí òbọ̀lá. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹni bí òbọ̀lá. Aya òkìkí Àfọláyọ̀ o. Ẹni bí òbọ̀lá. Ìyá bèbí àlàbá ọmọ pé ẹni bí òbọ̀lá. Ó bá ṣe bí òbọ̀, ó ṣe bí òbọ̀. Ó ṣe bí òbọ̀, ó ṣe bí òbọ̀. Àní àwọn ọlọ́dà ẹ kí ló ṣe wọ́n? Wọ́n bẹ̀ wá sọ̀rọ̀ ẹ kí ó lè bá rè dá. Ẹgbẹ́ mi kẹ́kọ̀ọ́ tẹ̀mí o, láti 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 yóò fọ́ láàrin mi. Ó ní àwọn ọlọ́dà ẹ kí ló ń ṣe wọ́n? Wọ́n lè wá sọ̀rọ̀ bí ẹlẹ́dùn máa lè dá. Ẹbí náà ìgbé Adéyẹmí, Eagles team lónìí. Eagles team lónìí, end of the year party. Ó ní ìdí wọn rí sà, wọ́n bí gbé lọ. Yínká ọmọ Kọ́bírì, ibi wọ́n bá ti mọ̀, wọ́n bí gbé lọ. Dájì, ibi wọ́n rí o, wọ́n bí gbé lọ. Orí kì í fọ́ o, ẹ̀dọ̀ kì í dùn. Dájì, òtútù kì í mẹ́ta lọ́lẹ̀ odò. Àìbókìrì mọ́jà, ó kú ìrọ́jú. Igi bárò, ó ní láti gbá gbogbo. Ògùn lọ́wọ́ iwájú, lọ́pọ̀ mi tí ó sí. Dádì, 50 by 120. Àgbẹ̀gbẹ̀ lẹ́sẹ̀. Dádì, koríko tó rí bá ti tẹ̀, ọ̀bẹ kò lè láyé. Èdè orógbó, ṣóun ló bá ṣírí orógbó. Dádì, bẹ́ẹ̀ ni òkú ló bá ṣírí òní. Dádì, èkó atare ló bá ṣírí atare. Tẹ́lí ọwọ́ ọlọ́tẹ̀, wọ́n dìde ogun. Dádì, wọ́n dìde ogun. Wọ́n ránṣẹ́ padà òṣè. Wọ́n ránṣẹ́ padà òṣè. Wọ́n kò ní ṣègùn lọ́wọ́. Wọ́n kò ní ṣègùn lọ́wọ́. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n fẹ́ wọlé ọlá. Yínká mọ́ nínú. Wọ́n fi ṣàwádànù. Yusuf, ìdábàyẹ̀rí ká tó ránṣẹ́ kó Odùduwà. Odùduwà bá gbéra. Ó máa ṣe sẹ́nu. Dádì, ó máa ṣe sẹ́nu. Dádì, ó máa ṣe ló wọn lórí. Ayẹ́rẹ́ kò gbọ́dọ̀ fọwọ́ wáṣọ. Ọ̀kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ fọwọ́ wóde. Ẹ má ṣe fọwọ́ ọ̀rọ̀. Ìjìyà yìí ó wá ní òdòdó ìgbà yìí
Èèyàn ti Paso mi wọ́n dà mí. Ẹja fún wọn lórin Paso kan pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́. Ó ní ilé olókè mẹ́jọ. Ilé olókè mẹ́jọ. Kò ṣe fún ọmọ kékeré. Àgàgà ọmọ ìkókó. Àgàgà ọmọ ìkókó. Ó yọ̀ lọ́nà Yusuf. Ọba wẹ̀. Ẹ̀yin ní ìjọba ìjọba. Yusuf. Bàbá mi yí kọ́ ọmọ bá nírí. Bá ń tọ́jú láti ò bá ń tọ́jú Aláàjì ní Pasuma wá sálàbí. Ìjọba ìjọba èèyàn wa èèyàn wa ẹni bàbá wọn ọ̀rẹ́ wa bàbá wọn ọ̀rẹ́ wa bàbá wọn bàbá wọn. Bóyá ẹ káàbọ̀ sí agbára ọ̀sùn. Wọ́n ní bá Ọlọ́run fún wọn nínú ìsáyébù. Táwọn ní ìwájọ́ tẹ̀kọ́ wá bá wa. Ó ní mo fẹ́ rí ìjọba tó ké mọ́ dágbà. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá Yusuf. Yusuf ṣàlélẹ́. Yusuf àfijú mákẹ́tà àfijú àfijú mákẹ́tà èèyàn ti pàṣẹ. Ṣẹ́rí ṣẹ́rí báyìí ó ní ènìyàn láṣọ mi o, ọmọ ènìyàn láṣọ mi. Thank you, thank you, thank you. Useless. Ṣẹ́rí báyìí, ohun gbogbo tá a bá ṣe nílé ayé níbí ká kọ́kọ́ lọ bèrè lọ́wọ́ orí. Yínká Yínká mi kọ́ ọ̀rọ̀ nílé. Aláàjì Pàṣù àwọn dá mi. Yusuf mákẹ́tà nìyẹn, èmi kọrin. Ṣẹ́rí báyìí, gbogbo tá a bá máa ṣe ká kọ́kọ́ bèrè lọ́wọ́ orí. Orí bá wá sí bá wá ṣe lẹ́yìn ọ̀gá ń gbé kiri ìdínà ìyá rẹ̀. Yusuf ṣẹ̀rí àní mákẹ́tà sẹ́kì ẹ̀jẹ̀ gbọ́. Alákọ̀ọ́sì rẹpẹtẹ ìyẹn nílùú Amẹ́ríkà. Àní marketers ìyẹn ní musician lóríṣiríṣi ìyẹn nílùú Amẹ́ríkà. A ní wọ́n ní Nàìjíríà ń bí. Yínká Quadri, ìwọ wà nílùú Nàìjíríà. Ládì ó wà nílùú Nàìjíríà. Yusuf marketer tó kojú owó ó wà nílùú Nàìjíríà. Yusuf àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tá a bá máa ṣe sẹ́ torí bá ti bá wa ṣe péyàn kan ń gbé kí ìgbẹ́nà. Ó ní sọ pé àwọn wá wo àwọn wá wo. Ó! Àwọn wá wo. Ẹ̀sùn mọ́ bí Yusuf péyàn bá fojú di ẹ o. Ìyá Àbẹ̀ní péyàn bá fojú di ẹ o. Madam Ṣájẹ́ ìsàlẹ̀ ṣáni ìjó àwọ̀. Kẹ́mi Kórèdé. Thank you, thank you, thank you, thank you. Madam Ṣájẹ́ nìyẹn. Madam Ṣájẹ́ nìyẹn. Mọ́mí ẹ̀ẹ́dẹ̀kú tọ́jú mi bàbá o. Madam Ṣájẹ́ sọ pé àwọn kan lọ́dà ẹ̀ kí ló ṣe wọ́n. Wọ́n dẹ̀ wá sọ. Kẹ́mi Kórèdé, Kẹ́mi Kórèdé, Madam Ṣájẹ́ o. Lọ́dà tàlàbà òtí lé tipẹ́tipẹ́. Mọ̀dà Kẹ́mi Kórèdé, ní tìyẹ ní tìyẹ, òkè báwọn tí ní Àjọkẹ́. Ayọ̀ká Ayọ̀ká àdé èèyàn tàlàbà ọtí dé. Madam Ṣájẹ́ o, Kẹ́mi Kórèdé, àní nítẹ̀yìn nítẹ̀yìn, ọ̀gá báwọn sí nìyí. Madam Ṣájẹ́ èèyàn Pasuma ṣe yọ àbòsí o, ọwọ́ ẹ̀ náà rẹ̀ tó lẹ́. Kẹ́mi Kórèdé, gbogbo kìí sí mọ́dún yẹ̀ẹ́dún.
Wonder, Yusuf, Àyọ̀ká, Àyọ̀ká onídèmí tipẹ́tipẹ́. Asúlùkọ̀ ni wọ́n dùgbò ẹ̀ ṣe. Kẹ́mi kórèdé, Kẹ́mi kórèdé. Ẹ̀ṣọ́ bá yí o, ẹ̀ṣọ́ bá yí o, ẹ̀yin lẹ́rìí bí gbogbo àlàbà. Wọ́n dẹ̀ máa sọ bẹ́yẹn tó dẹ̀ ló bá wí. Ẹ̀jẹ̀ ní ẹyẹ máa dájà sílẹ̀ mọ́ àlàbà. Ẹyẹ máa dájà sílẹ̀ mọ́ kódà. Nígbà lórí tòmí ọlọ́ba bí ìyá ti dé. Nípa ọmọ ọmọ bí mi, àtọ́jú ẹ̀, gbogbo ní ìwọ́n pè wọ́n ní. Gbogbo ní ìwọ́n pè wọ́n ní ọlọ́ba bí wọ́n. Yusuf ó ní àlàbáyé màrè lọ́sọ̀ wípé ó bọ̀ pẹ̀lú ọmọ tó tẹ̀kọ̀ bá wọ́n bá ti yó òkè lẹ́yẹ fọ̀hún o. Yé ká mọ kọ́dírí. Ó ní bí wọ́n bá dé ó máa sọ̀rọ̀ dà. Ọ̀nà ńlá mo bá lòde. Abbas òkìkí tún wà kọrin fún, ó tún kọrin fún. Ó tún sọ pé à àná òde gẹ́gẹ́ àná òde bọ́. My baby give me the secret, I want to sugar. The fish you do me. Bójú bá rọ̀ kò ṣe rí òkìkí, bórun bá rọ̀, bójú bá rọ̀ kò ṣe rí. Ọba 2018, ah, mélòó mélòó ló fẹ́ wí, ah, mélòó mélòó. Ó tún sọ wípé eyín fún jowó, àpọ́nbẹ́pọ̀ rẹ̀, eyín fún jowó mi, èjì lẹ́yìn ọgbà mi. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sí nǹkan táyé rò wípé yóò sí bá mi. I know I made some mistake. Ó ní bímọ bèbí olómi o.
Bíbọ̀ bíbọ̀.
Dádì ẹ pè ẹ́, dádì ẹ pè ẹ́, ó ní olólùfẹ́ mi. Dádì, òkìkí ló sọ fún mi bẹ́ẹ̀. Ó tún ní bímọ bèbí olómi o.
Ṣé wọ́n lọ wá ṣiṣẹ́ o? Wá ṣiṣẹ́.
Bímọ olólùfẹ́ mi. Ah! Ìwọ nìkan ni mo fẹ́ràn jù. Yé ní gbogbo ayé mi. Ìwọ nìkan ni mo fẹ́ràn jù. Ní gbogbo ayé mi. Bàbá tọ̀ ẹ́ kó má ṣe gbọ́. Bàbá tọ̀ ẹ́ kó má ṣe gbọ́. Nítorí pé gbogbo ayé ti mọ̀ wípé, mọ̀ wípé, mọ̀ wípé mo ní ìfẹ́ rẹ̀. Dádì ló ní kí n kọrin fún ẹ. Ọmọ mi ṣe ń rere tí a dára o. Ọmọ mi ṣe ń rere tí a dára o. Ọmọ mi ṣe ń rere tí a dára o. Bímbọ́lá. Ọmọ mi
Gbọ́ tèmi tí ó dára o. Ìyá mi wá ṣe rere, gbàdúrà fún mi. Bàbá mi wá ṣe rere, gbàdúrà fún mi. Ọmọdé bá wà burúkú wá ní ayé lọ́wọ́. Ọmọdé bá wà burúkú wá ní bàbá ìlú. Ìyá mi wá sọ̀rọ̀ sẹ́nà mi láyé. Bàbá mi wá sọ̀rọ̀ mi láyé. Ayé tí mo wà yìí kò yẹ lójú o. Ẹ̀yin náà lọ́dún.
Bímbọ́lá. Ìwọ ló máa ṣíwájú wọn.
Iwájú iwájú iwájú. Ẹ́ bí mo dà.
Bímbọ́lá, Bímbọ́lá, kí ló ní tèmi? Òkìkí kó súnmọ́ mi sọ́dọ̀. Bímbọ́lá ló ní tèmi àyọ̀fẹ́. Èèyàn òṣùpá sáyé nínú. Ọ̀la Abbas ó ní kọ́kọ́rọ́ alátẹ̀ tòun tàtẹ́ ní. A ní òru alátẹ̀ tòun tàtẹ́ ní bóyá bẹ́ẹ̀ fò òwò. Àbòrú mi lọ́wọ́.
Bímbọ́lá, bóyá àṣẹ tó jó wá. Bímbọ́lá, àṣẹ kọjọ́ wá, màálù làlùjọ fún yín. Ẹ̀bá ti gbọ́ pé mi ọtí mẹ́ta ló ṣeré. Àṣẹ kọjọ́ wá, èmi ti gbórin wá, èmi ti gbórin dé, èmi ti gbórin dé. Ṣọkọjọ́ wá, màálù làlùjọ fún yín. Ẹ̀bá ti gbọ́ pé mi ọdún lọ́wọ́.
This one I beg you, baby, jabata. Me, I no get time, I dey da ba da. Dada cover my face, calling me da ba da. Big man wey no dey wear agbada. Tell me, tell me, money come, what's it come? G-Wagon, all the best, take your time, ride the boat, I no fit die enough. My nigga, what's it come? G-Wagon, all the best, they get it, ride the boat, I no fit die enough. Make you no say anything when you do, them must commend it. I can't come and keep myself. So anything when you do, I dey try to do it my way. I can't come and keep myself. Plenty, plenty, plenty suffer we face. Just to make sure money dey. But my people, they go say I no want fight, I no want die, I no want payment, I want enjoy, I want chop life, I want buy motor, I want build house, I still want to know. Tell me, tell me, money come, what's it come? G-Wagon, all the bank, they can ride the boat, I no fit die for nothing. My nigga, what's it come? G-Wagon, all the bank.
Ìṣọ̀lá tó dé bó ṣe dé. Àìlámi Joshua ó ẹ̀jọ̀ ẹ̀ka mi. Àwọ̀dà wọn ò ní lóko. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ máa tó wò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ máa tó wò. Ìgbàgbà ẹ̀wà yóò máa dùn.
Mo dá dúró náà.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.